Because there's what they call satellite telephone, which is not controlled by Nigeria. Tí àwọn tí wọ́n fẹ́ sọ fún ẹ pé irọ́ ló ń pa, tó bá bẹ̀rẹ̀ sí lo satellite telephone, how do you command these various military commands here, tó jẹ́ pé interest pàápàá politically ó ti wà nínú military? Àfi tá a bá fẹ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, it's not going to be a tea party for anybody láti sọ pé òun fẹ́ pín Nàìjíríà, àfi tí àwọn tán ní Nàìjíríà, with all apologies, tó bá sọ pé ó yá, ẹ pín. Wọn ò dẹ̀ ní ever sọ bẹ́ẹ̀, nítorí inú ibi tán ti ń jẹ nìyẹn.
Ẹ̀yin èèyàn mi tí wọ́n wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ṣe rí ètò ààbò àgàn ni kò ṣeé dágbé. Ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà, ó kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú. Àwọn tó dẹ̀ wà lórí àlééfà ìṣèjọba, àwọn náà mọ̀ wípé n tó ṣe kókó ní ètò ààbò, nítorí ojúṣe kan tó ṣe gbòógì nínú ẹni tó wà lórí àlééfà ni wípé kó rí i pé àwọn mú lọ́kùnkúndùn ètò ààbò, pé ká lè sùn, ká hanrun, ètò ààbò ẹ̀mí àti ètò ààbò dúkìá. Tó bá wá ń di wípé à ń rí pé kìíní ìfẹ́ mẹ́rí, alẹ́ tọ́ láti béèrè lọ́wọ́ wọn pé kí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe wò ó, àfàìmọ̀ kó má yẹ pé ọ̀bọ wọn ń làágùn, ìrun ara òun ni ò jẹ́ àmọ̀. Síbẹ̀síbẹ̀, ó kù díẹ̀ káàtó. Èní wọ́n dá reluwé dúró, wọ́n fọ́ reluwé. Ọ̀la wọ́n jí ènìyàn gbé. Ọ̀túnla àwọn bókobòko wọn ò jẹ́ arímúmí. Àwọn tí wọ́n ń dáni lẹ́kun tá ò tiẹ̀ lè rìn jáde rárá, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀. Ó wá jẹ́ ní tó jẹ́ pé bóyá ni ò fẹ́ jẹ́ pé ó ti mú àwọn tí wọ́n wà lórí àlééfà lómi ju bó ṣe yẹ lọ. Ṣùgbọ́n lérò ọkàn tèmi, àfàìmọ̀ kó má yẹ pé wọ́n mọ àwọn tí wọ́n wà nídìí kínní, kó jẹ́ pé agbára wọn ni ò fẹ́ ká àti mú kínní lọ́kùnkúndùn, tàbí kó jẹ́
Àwọn sójà, wọn lọ́lọ́pàá, wọn ní gbogbo ẹ̀.
Ẹ wọ́n ní ṣe rí, ká ní àdá lọ́wọ́, ká ní kùmọ̀ lọ́wọ́, ó yàtọ̀ sí pé ká mọ bí wọ́n ṣe ń lò ó. Ìgbà míì a sì lè mọ bí wọ́n ṣe ń lò ó, ká má fẹ́ lò bó ṣe yẹ ká lò. Ìyẹn ni wípé àwọn ni wọ́n máa jáde wá tó máa sọ fún wa wípé, ah, àwọn kọ lọ́wọ́ sí ẹ̀dá yìí o, àwọn kan náà wà lẹ́yìn wọn o, agbára wa ò fẹ́ ká wọn, àbí báwo ló ṣe jẹ́? Níwọ̀nba àgbà tí wọn ò bá jáde wá sọ eléyìí fún wa gẹ́gẹ́ bí aráàlú, ọmọ ìlú tó ń ṣojúṣe rere, àfàìmọ̀ kó má jẹ́ pé wọ́n ń jẹ̀bi ẹ̀sùn tá a fi ń kàn wọ́n pé wọn ò dáàbò bò wá tó. Ṣùgbọ́n lérò ọkàn tèmi o, mo rò wípé ó yẹ kán ṣe ju bọ́n ṣe ń ṣe yìí lọ, nítorí àwọn tí wọ́n ń dáàbò bò wá, àwọn oníṣẹ́ ológun, ọlọ́pàá àti àwọn DSS, gbogbo wọn tó ń ṣètò ààbò fún wa, gbogbo wọn náà sakítí má pa. Tá a máa bèrè ni pé, ǹjẹ́ ẹ fún wọn ní irinṣẹ́ ètò tó tó láti rí lò? Tó bá jẹ́ pé ẹ fún wọn, àwọn ni wọn ò mọ̀ lò, ẹ jẹ́ ká mọ̀. Tàbí kó jẹ́ pé nǹkan táwọn olóyìnbó ń pè ní body language ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń lò, nítorí a ti rí gbọ́ wípé politically, tí kò bá sí political decision lórí bí wọ́n ṣe máa mú àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá yìí, àfàìmọ̀ kómi má tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. Ìyẹn ni wípé àwọn tó ń mọ̀ nípa ètò ààbò tó yanrantí, wọ́n ti ṣàlàyé fún wa wípé kì í ṣe wípé a ò mọ ojú sàábì tí àwọn ará bí wọ̀nyí wà. Wọ́n ń pe àwọn kinní kan ní drone. Tí drone bá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tán, bá gbé lọ sókè, kó tó tó ọ̀sẹ̀ 2, wọ́n á sọ pé ojú ibi báyìí ni àwọn kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá yìí fi ń ṣe bùbá.
Nínú àwọn gbó tí wọ́n ń sá pamọ́
tó ń sá pamọ́ sí. Àsìkò báyìí ni wọ́n ń rìn, iye èèyàn báyìí ló wà ní sàkání ibi tí wọ́n wà. Bí ẹni ń yọ jìgá ni tí wọ́n bá fẹ́ yọ wọ́n. A lè má ṣiṣẹ́ ológun àti ka oríṣiríṣi nípa ẹ̀, àdẹ̀tí rí gbọ́ lẹ́nu àwọn tó mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí àwọn tó wà lórí ètò àlééfà tí wọn ò bá fẹ́ gbérú ìgbésẹ̀ báyìí, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ burúkú, oníṣẹ́ láabi wọ̀nyí, wọ́n á máa fẹ́ lásì ni. Tí wọ́n bá dẹ̀ ṣe ń fẹ́ lásì, òun ló ṣe máa jẹ́ ìnira fún ará ìlú.
Ìyẹn ni wípé àwa náà wá padà lọ bá àwọn tá a fi sórí àlééfà, nítorí a fi wọ́n síbẹ̀ ni o, àyà wọn ní agbára lónìí. Agbára tí wọ́n ń lò lórí àlééfà yìí títí wa ni. Tí wọn ò bá dẹ̀ lò dáadáa, ó ti dandan ká béèrè lọ́wọ́ wọn yìí pé ẹyin tá à ń pè ní contract tó wà láàrin wa, báwo lẹ ṣe ṣe sí? Ǹjẹ́ ẹ ṣe dáadáa? Kí ló dé tí àìlèsùn àìlèwo tó fi wá jẹ́ problem, tó jẹ́ wàhálà sí wa lọ́rùn báyìí? Ìyẹn ni wípé àwọn ìjọba wa, ó sì kù díẹ̀ káàtó tó yẹ wọ́n kàn ṣe lórí ètò ààbò tí wọ́n bá fẹ́ rí wípé àwọn náà nífọ̀kànbalẹ̀ nínú ìṣèjọba.
Fún ti ọdún 2023 tí ètò ìdìbò wáyé, àwọn kan ti ń yọ̀, wọ́n ti ń kálelúyà nígbà tí Ọ̀ṣínbàjò dìde tó ní òun náà fẹ́ díje. Bẹ́ẹ̀ sì rèé, ṣáájú ló ti ń ṣe bí ẹni pé òun ò tiẹ̀ ní díje fétò ìdìbò ní 2023. Àwọn èèyàn ní ọgbọ́n òṣèlú rèé o, ó fẹ́ tako ọ̀gá rẹ̀. Ṣé dídìde Ọ̀ṣínbàjò ṣó lè yanjú ìṣòro yìí ni màá fẹ́ kó jẹ́ ìdáhùn tẹ́ fi kánlẹ̀, ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Tinubu, Ọ̀ṣínbàjò, ìforígbárí kọ́ yìí bí?
Ó fẹ́ jọ ìforígbárí, ṣùgbọ́n kì í ṣe ìforígbárí, torí wípé ètò òṣèlú ó kọjá bẹ́ẹ̀. Bí ó bá ṣe kángun sí kálukú ló ṣe lè wò ó sí. Ní tèmi o, bí ọmọ bá ti ara ẹni jáde, ìyẹn ò ní kó má gbé igbá òṣèlú against bàbá ẹ̀. Tí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tí kò bá da kó yanrantí lọ́wọ́ ààrẹ ní àtìlẹsẹ̀ wá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní í pè mọ́ra wípé jẹ́ àjọkọ́mọlùbọ́ kó bá mi ṣiṣẹ́. Wọ́n rí wípé ó lọ́pọlọ, olórí pípé ni. Ó dẹ̀ ti fi hàn pé òun yanrantí, ìyẹn Professor Ọ̀ṣínbàjò. Tí ẹ bá wà wò ní ta kó kalẹ̀ yìí o, àwọn tí wọ́n ń gbégbá òṣèlú yìí, ó kọjá Tinubu, Ọ̀ṣínbàjò tí gbogbo ayé ń tẹnu mọ́, nítorí pé wọ́n pọ̀, wọ́n pọ̀ lọ́jàrá. Kódà àwọn tí wọ́n tún ṣe máa jáde sí wa. Ìyẹn ni wípé kí a má fojú wò wípé nítorí Tinubu jáde, ẹṣin tó síwájú gbà míì kì í gba fọ́ọ̀sì o. Eré ìje tẹ̀ ẹ̀dẹ̀ ń wò yìí, wọ́n ń pe kinní kan ní marathon, ó yàtọ̀ sí short distance 100 meters. Mo jáde láti jẹ́ káráyé mọ̀ àbí mo jáde láti sọ àwọn kan lẹ́nu, ìyẹn ò dínà wípé kí àwọn ohun míì má jáde láti fi èròǹgbà ọkàn wọn hàn lórí bí orílẹ̀-èdè yìí ṣe máa dà. Ìyẹn ò dẹ̀ tó ní kí ẹlòmíì má jáde lẹ́yìn Professor Ọ̀ṣínbàjò wípé èmi náà ní àǹfààní láti ṣe nǹkan tó dáa fún orílẹ̀-èdè yìí. Tí aṣíwájú bá wò wípé Ọ̀ṣínbàjò ó gùn lọ́bẹ̀ lẹ́yìn, ìṣe ni káwọn náà wo kó fi wo nǹkan táwọn náà ti ṣe ní ìṣáájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kọ́ la fẹ́ sọ, bí ó ṣe wípé lábẹ́ òfin ilẹ̀ wa Nàìjíríà yìí, gbogbo ẹni tó bá ti tó ọdún 18 ló lóore ọ̀fẹ́ láti jáde yí pé kó dìbò tàbí kí wọ́n dìbò fún ènìyàn, ló lóore ọ̀fẹ́ àti tẹ̀ka. Tó bá wá rò pé òun lágbára láti bọ́ sójú ọ̀gbagadè, ojú ọgbà mi, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀. Ẹ ń bá láyà kó kọ́ ludo ká yẹ̀ wò bí Professor Ọ̀ṣínbàjò ni o, bóyá aṣíwájú ni o, bóyá àwọn tó tún sì fẹ́ dìde ni o. Ńgbà bá débẹ̀, tá a bá dójú odò yẹn, àmọ́ bá a ṣe máa wẹ̀jà. Nítorí wọn báyìí tó ṣe kókó ń bẹ̀ ni wípé ẹ jẹ́ kó fún wa lọ́mọ oyè, ìyẹn kẹgbẹ́ òṣèlú APC, ẹ jẹ́ kó fún ọmọ oyè kalẹ̀ fún wa. Èyí òun kò jẹ́ nínú àwọn gbogbo wọn. Àwa ti gbìyànjú, àwa ti ready bí àṣà wọn lóyìnbó láti bọ́ sí ojú ọ̀gbagadè ká wá tẹ̀ka fún wọn, ká wá wò bóyá àwọn gan-an tiẹ̀ máa wá tẹ̀ka fún àbá wọn kọ́.
Ìkànnì Yorùbá Gidi TV jẹ́ ìkànnì tí kì í ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú èyíkéyìí, bẹ́ẹ̀ ni kì í ṣe alátakò ẹgbẹ́ òṣèlú èyíkéyìí, ṣùgbọ́n ó dúró lórí ìdàgbàsókè àwùjọ wa, ilẹ̀ Yorùbá àti ìgbáyégbádùn mùtúmùwà. Ní báyìí, àwọn èèyàn ń sọ wípé a ti ń ṣe nǹkan kan náà lójoojúmọ́, èsì kan náà ní ń fún wa, gbogbo ẹ̀ òru kò lọ síbi tá a fẹ́ kó lọ, nítorí pé àwọn òṣèlú wa yìí, wọn kì í ṣòṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. 2023 ló tún bọ̀ yìí, wọ́n fẹ́ dìbò. Ìdìbò yìí bá tún dì í, ẹ̀tàn tuntun ní wípé kò tiẹ̀ yẹ kí tó ìdìbò wáyé. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú òmìnira ilẹ̀ Yorùbá ló ń tẹ̀síwájú láwọn ọ̀nà oríṣiríṣi. Kí lè ròyìn, kí lẹ lè sọ lórí ẹ̀ tó máa jẹ́ ojútùú sí ìṣòro tá a ní?
Ṣé ẹ rí, téèyàn kan bá lóun ní silver bullet làwọn olóyìnbó máa ń pè, tó yẹ pé tán bá ti yin silver bullet yẹn báyìí, ó máa tán gbogbo ìṣòro wa ní, irọ́ pátápátá gbáà ló pa. Ṣé rí, ọ̀rọ̀ Nàìjíríà ó ti wọ́ wá láti lẹ̀ wá. Àtúnṣe, àtúntò ó ṣe kókó, ṣùgbọ́n Kì í wá ṣe pé ìyẹn nìkan, bí ó ṣe pé àwọn tá a fẹ́ fi sórí àlééfà yìí, kí ni èròǹgbà ọkàn wọn láti ṣe ní tó máa jẹ́ kí gbogbo àwọn àtúnṣe àtúntò yìí kó bá mẹ̀kúnnù ní ọ̀nà tó dáa. Ìyẹn bẹ́ẹ̀. Ní ti wípé bóyá ǹjẹ́ election tiẹ̀ máa wáyé àbí kò wáyé, àbí wípé bóyá ìlànà ọmọ ẹgbẹ́ Yorùbá o àbí ti àwọn Ìgbò ni ó máa fẹ́ dá sí, pé bóyá kálukú á fẹ́ wá bó ṣe máa yanjú ọ̀rọ̀ ara ẹ̀ ni. Ṣe rí Nàìjíríà, ẹ gbà mí láàyè kí n sọ báyìí, tẹ́ bá wo ẹran léyà, ẹpọ̀n ẹgbà ẹpọ̀n àgbò máa ń fì ní kò lè já, nítorí àwọn tó ń wà ní tó jẹ́ àwọn tí wọ́n ń ṣàkóso Nàìjíríà, àwọn kan máa ń wà lẹ́yìn wọn. Àwọn tó ń wà lẹ́yìn wọn yìí, we call it interest. Interest wọn ó kàn lè dàbí pé gbogbo ẹ̀ ń mì gbùgbùgbùgbùgbù bí ìpó fẹ́ dàrú. Interest wọn ni wọn ò ní jẹ́ ó dàrú, nítorí wọ́n mọ̀ pé inú Nàìjíríà yìí.
Àwọn ni wọ́n máa ń pè ní cabal.
Tẹ́ bá pè wọ́n bẹ́ẹ̀, àwọn kan á máa sọ pé they are the owners of Nigeria, so to say. They are the powers that be. Àwọn kan á pè wọ́n bẹ́ẹ̀, tó jẹ́ wípé tó o bá fi tiwọn ṣe, kò sí irú ìṣètò ìṣèjọba tó lè ṣe tó lè fi bẹ́ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ fún ìwọ tó ń ṣèjọba yẹn. Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo àwọn agbára tí wọ́n ní, ǹjẹ́ ó wà fún àwa mẹ̀kúnnù? Ǹjẹ́ ó wà fún ọmọ adarí oorun àbí fún àǹfààní tara wọn nìkan? Ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ wọn ni. Ṣùgbọ́n pé bóyá Nàìjíríà máa dàrú, ó máa já, ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Pé a fẹ́ gbàjọba ológun, ẹ má jẹ́ àtúnra wa. Ọ̀gbẹ́ni General Muhammed Ibrahim Babangida fúnra ẹ̀ sọ over 15 years ago, ká má tí wàá sọ pé tó sọ lọ́wọ́lọ́wọ́ yìí pé à ń dìgbà à ń dìpàǹpà gba ìjọba kì í ṣe nǹkan tó wà fashionable mọ́. Àwọn tí wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ń gbàjọba ológun tipátipá nìyẹn tán ti pẹ́ lẹ́nu ẹ̀, wọ́n ní kò wà fashionable mọ́. Kò sí rọ́ níbẹ̀. Tí wọ́n bá ń gba ìjọba ní àwọn òkè kan ní ìlú kọjá ìlú Nàìjíríà, ó yàtọ̀ sí Nàìjíríà o. Ẹ má jẹ́ àtúnra wa. Ibòmíì tó ti gbàjọba ní ìlú míì tó kọjá Nàìjíríà láfíríkà, ó fẹ́ má ju ìpínlẹ̀ Èkó àbí ìpínlẹ̀ Ògùn lọ àbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Nàìjíríà complex ju bí àwọn ẹlòmíín ṣe ń wò. You don't look at Nigeria with myopic view. The complexities of Nigeria ó le gan. Ẹ jẹ́ n fìbí kan ṣàlàyé fún yín. Kéèyàn kan lòun fẹ́ gba ìjọba ń sìn níbi tí ẹlẹ́yàmẹ̀yà ti fẹ́ wáyé dé ní Nàìjíríà, pé ẹ IPOB o, Oòduà o, Ìgbésù o, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Kéèyàn kan bá lóun declare nǹkan kan ní Kaduna lénìí pẹ̀lú tẹlifóònù tá à ń lò, GSM, Ó máa ṣòro púpọ̀, àti pẹ̀lú private radio stations tó ti wà nílẹ̀ tó pọ̀ yanturu. Tó o bá ṣe tiẹ̀ lọ́hùn, àwọn IPOB á declare tiwọn lọ́hùn. Ó ṣeé ṣe káwọn kan declare nílẹ̀ Yorùbá.
Àti wọ́n tiẹ̀ ti sọ.
Ó ṣeé ṣe káwọn kan declare ní South South. Ó ṣeé ṣe káwọn ti Boko Haram kan sọ pé irọ́ lẹ pa àti North East mú. Ṣé Nàìjíríà tó fẹ́ declare yẹn, Àbújá nìkan ló ti fẹ́ declare ẹ̀? Tó bá lọ fẹ́ shut down telecommunication mast fún wa wípé it's a lie, because there's what they call satellite telephone which is not controlled by Nigeria. Tí àwọn tí wọ́n fẹ́ sọ fún ẹ pé irọ́ ló ń pa, tó wọ́n bẹ̀rẹ̀ sí lo satellite telephone, how do you command these various military commands here tó jẹ́ pé interest pàápàá politically ó ti wà nínú military? Àfi tá a bá fẹ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, it's not going to be a tea party for anybody láti sọ pé òun fẹ́ pín Nàìjíríà, àfi tí àwọn tán ní Nàìjíríà, with all apologies, tó bá sọ pé ó yá, ẹ pín wọn, nítorí inú ibi tán ti ń jẹ nìyẹn. Mi ò rò pálàyé mi yé yín yékéyéké.
Inú mọ̀dàrú làwọn ti ń jẹ.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́ ń darí ẹ̀ṣẹ̀ wá jì wá. Àfi kí Ọlọ́run fi àánú wa sí wọn lọ́kàn, kí wọ́n á rí wípé wọ́n bá débẹ̀, wọ́n ń ṣe ìwọ̀nba tán lè ṣe tó máa tù wá lára ju bí wọ́n ṣe ń ṣe lọ, nítorí kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ́ bá fún wọn lọ́kọ́, ọ̀dọ̀ ara wọn nìkan náà ṣe máa kọ ebè sí. Ìyẹn ni wípé Nàìjíríà ò lè déédéé tú.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí ní, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo Yorùbá Gidi.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi.
Ibi tá a lè wò, tá a lè màṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Gbọ́ Fásùgbàmídé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fásùgbàmídé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fásùgbàmídé. Ìyàwó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbàmídé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbàmídé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbàmídé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbàmídé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbàmídé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fásùgbà o. Fásùgbàmídé.